Ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀rọ̀ Bisola Badmus òun ni mo tún mú wá fún yín. A ti ń pe ọ̀rọ̀ yìí ní òwe, ó mà ti ní àrò nínú báyìí o. A ti ń pe ọ̀rọ̀ yìí ní òwe, ó ti ní àrò nínú báyìí. Ọ̀rọ̀ yìí ti wá ń tàn kálẹ̀ ní orí social media báyìí lọ́rọ̀ Bisola Badmus àti Alhaji King Wasiu Ayinde Marshall, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí K1 The Ultimate. Yá Yàyà Gàmbàrí, Yàyà Gàmbàrí, Yàyà Gàmbàrí, ìwọ ni mo kọ́kọ́ fẹ́ pass message yìí fún náà. Ìwọ mo kọ́kọ́ fẹ́ pass message yìí fún. Mo máa ń wo program ẹ dáadáa, mo máa ń wo program ẹ, mo máa ń wo dáadáa. Mo dẹ̀ like ẹ, mo like ẹ gan. Yà sórí nínú message tó pass sí Alhaji King Wasiu Ayinde, yà, mo like some of it, but bó ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, òun ló kù díẹ̀ káàtó. Bíbélì ní ẹ wádìí ohun gbogbo dájú, ká di tó ń ṣe òtítọ́ mú. Ẹ má tí jẹ́ kí á put more blame sí orí Alhaji King Wasiu Ayinde Marshall, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí K1 The Ultimate. Ẹ má ti jẹ́ ká put gbogbo blame lé wọn lórí. Lótìtọ́ àti lódodo, Yàyà Gàmbàrí, message tó pass sí Alhaji Wasiu Ayinde, ó wà okay, ó wà okay, tí èmi gan ṣì ń wò pé mo fẹ́ pass the same message sí wọn. Ọlọ́nkọ̀ ní ìwọ ló máa yánu láti sọ ni, but bó ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, má put blame yẹn lé orí King Wasiu Ayinde Marshall, má put blame yẹn. Lọ wo fídíò kan níbi tí lady kan, Bíọ́lá àbí Bọ́lá, ìwọ Yàyà Gàmbàrí ni mò ń bá wí o, mo fẹ́ kó lọ wo fídíò yẹn níbi tí lady kan, Bọ́lá àbí Bíọ́lá ni lady yẹn jẹ́, is one of the actress tó ti interview Bisola Badmus. Lady yẹn fúnra rẹ̀ náà ló accuse Alhaji Wasiu Ayinde lórí program yẹn, tí Bisola dẹ̀ ń jẹ́ kó yé lady yẹn pé no, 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 don't go there. Alhaji Wasiu Ayinde ó gbìyànjú, ó gbìyànjú, ó gbìyànjú. Tí ẹni tó ń date èèyàn, àbẹ́ni tó ń marry èèyàn, àbẹ́ni tó ń jólólùfẹ́ èèyàn, tó bá ti lè ń defend ọkọ ẹ̀ àbí boyfriend ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó yẹ ká ti mọ̀ wípé no, tó àwọn obìnrin wọn ò ní gògògóńgò, wọn ò ní gògògóńgò. Kódà ọkùnrin ṣe dáadáa fún wọn gan gbàgbà míì gan, wọ́n sì ń parọ́ mọ́kùnrin pé kò ṣe nǹkan kan. Tó bá fi wá lè mú Bisola Badmus tó defend Wasiu Ayinde ń bẹ̀ yẹn, ẹ jẹ́ ká gbà wípé lóòótọ́ ni nǹkan tó ń sọ. Nǹkan tó ṣẹlẹ̀ sí Bisola Badmus, kò sẹ́dà tó lè ṣẹlẹ̀ sí náà tí kò ní mí. Kéèyàn lù sí èèyàn mẹ́ta láàrin ọdún kan, kò sẹ́dà tí kò ní mì, kò sẹ́dà tí kò ní mì. Tó bá dẹ̀ tún wá wò dáadáa, Yàyà Gàmbàrí, ọmọ tí wọ́n ń sọ yẹn, tó bá wo ọmọ yẹn, èmi ò rí àwọ̀ ìyà lára ọmọ yẹn o, torí mo wo fídíò ọmọ yẹn dáadáa, mo wò dáadáa, èmi ò rí àwọ̀ ìyà ní ara ọmọ yẹn, mi ò rí àwọ̀ ìyà lára ọmọ yẹn àtọ́. But ibi tí message ẹ lọ tí mo like, tí èmi náà dẹ̀ fẹ́ kí lẹ́yìn lórí ọ̀rọ̀ ẹ̀, òun ni pé bí Alhaji King Wasiu Ayinde bó ṣe nífọ̀n tó ní èkánná tó, is a taboo fún Alhaji Ayinde, is a taboo, is a ridiculous. Gẹ́gẹ́ bó ṣe sọ, Yàyà Gàmbàrí, is a taboo, is a ridiculous fún Alhaji Wasiu Ayinde kí ẹni tó bímọ fún yín kó máa ráre bẹ́ẹ̀ yẹn. Alhaji Ayinde, ẹ ní connection, ẹ dẹ̀ lówó débi pé kò tiẹ̀ yẹ ká tiẹ̀ rí Bisola Badmus ní Nàìjíríà rárá. Ó yẹ ká ẹ gbé travel out of this country, kó kọ́kọ́ tiẹ̀ lọ máa gba ìtọ́jú lọ́hùn, òun àtọmọ ẹ̀. Ẹ lówó jù bẹ́ẹ̀ lọ, ẹ náwọn èèyàn káàkiri, ẹ léèyàn ní London, ẹ léèyàn lamẹ́ríkà, ẹ léèyàn ní Canada, tẹ́ ẹ lè sọ pé ok o, ẹni báyìí o, ìyàwó mi ń bọ̀ lọ́dọ̀ ẹ o, ó fẹ́ gba ìtọ́jú báyìí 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 o, máa bá mi tọ́jú ẹ o. Best hospital ó wà náwọn ọbẹ̀ yẹn tó yẹ pé tẹ́ ẹ bá send Bisola Badmus lọ síbẹ̀ àtọmọ ẹ̀, irú àbùkù tó wá fẹ́ máa kan iṣẹ́ mọ̀ pé àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní àbùkù kò ń wá tálákà káàkiri o, olówó ló ń wá káàkiri àti gbajúmọ̀. So kó máa tarnish image yín. Ẹ jọ̀ọ́, Alhaji Wasiu Ayinde, ẹ jọ̀ọ́, ẹ tètè. Èmi ò blame yín o, níwájú Ọlọ́run àtẹ̀yàn, mo fi Kàábà búra, èmi ò blame yín, torí Bísọ́lá fúnra rẹ̀ ó ti kọ́fà yín, ó ti kọ́fà yín, ó ti sọ wípé no, ẹ gbìyànjú yá.
Tèmi dẹ́ gbàgbọ́ pé ẹ gbìyànjú, but ìtìjú ló máa wá jẹ́ fún yín pẹ̀lú calibre yín, pẹ̀lú dignity yín, pẹ̀lú famous yín, kọ́ máa wá gbọ́ wípé ìyàwó tó bímọ fún yín ọ́, obìnrin tó bímọ fún yín. Ẹ má jẹ́ kí n pè níyàwó because mi ò mọ̀ bóyá ẹ fẹ́ ní ṣùlọ́kà. Ẹni tí ẹ bá fẹ́ ní ṣùlọ́kà, òun ni ẹ máa ń pè níyàwó. Ẹ má jẹ́ kí n pè níyàwó yín, but obìnrin tó bímọ fún yín, kẹ́ ẹ wá gbọ́ wípé àwọn èèyàn ń dáwó fún un. Even though gan àwa tá à ní nǹkan kan, tá à ní fún ọ, tá à ní nǹkan náà, tá à ní nǹkan kan yìí, nǹkan burúkú kò ní ṣẹlẹ̀ sí gbogbo wa o, kò ní ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí. Kò sẹ́ni tó gbàdúrà pé kí nǹkan kan ṣe òun àbí èèyàn òun kan, kó a máa gbọ́ pé àwọn èèyàn ń dáwó fún un. Kò wàláì kíní yẹn, àwọn èèyàn kọ̀ọ̀kan lè mi mọ́ bóyá fẹ́ put Yorùbá pé tó bá ti ṣẹlẹ̀, àwọn èèyàn kọ̀ọ̀kan lè sọ pé no ni. Kò sẹ́ni tó ń dùn mọ́ nínú kó máa gbọ́ pé ẹ nǹkan kan ṣẹlẹ̀ sí ìyàwó mi sìn, àwọn ará àta ló wá ń bá mi dáwó fún un tó ń bá mi fi tọ́jú ẹ̀. Kò sẹ́ni tó ń dùn mọ́ nínú, but tó bá ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ fún àwọn tí wọn ò ní fọ̀n, tí wọn ò lè kanná. How much more ẹ̀yin tẹ́ ní gbajúmọ̀ níyìn náà, gbajúmọ̀ níyìn. Ìkànnà àwọn fans yín kò lè sọ pé, "Àyìndé, má worry, má bẹ tọ́jú ẹ, gbogbo nǹkan tó bá gbà òun la máa fún, send ẹ̀ sí mi." Níbi tẹ́ ẹ gbé gbajúmọ̀ dé, níbi tẹ́ ẹ gbé mọ̀yàn dé, abọ̀nbọ̀sí èlò ló fẹ́ fi treat rẹ̀ tí ẹ lè ṣe. Ẹ fail láti ṣe ń sìn, òun ló ń jẹ́ kí àbùkù yẹn kó máa wá sọ́dọ̀ yín. Ọlọ́run, Ọlọ́run, ó ìfúnni gan kí Bísọ́lá Badmus kó má tiẹ̀ bímọ fún yín, kó kàn tiẹ̀ mọ̀ yín rí, kó dẹ̀ ké gbàjarè wá bá yín pé, "Aláàjì, nǹkan báyìí ń ṣe mí, nǹkan báyìí ń ṣe mí." Ṣé ó ju nǹkan tẹ́ ẹ lè sọ pé, "Ok, má worry, máa bẹ wá best doctor tó máa treat yẹ"? Everybody ò ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí. Ó worse náà ló fi jẹ́ pé àwọn èèyàn locate ẹ̀, torí nígbà tí mo wo interview òun àti Kúnlé Afod, in fact, inú mi ò dùn. I'm telling you, inú mi ò dùn, but mi ò lè blame yín torí pé ó lẹ́ gbìyànjú. But another message tí wọ́n fẹ́ pass sí yín, bí mo ṣe rí Yàyà Gàmbàrí nìyẹn, tóun náà ti pass the same message, but ìbẹ̀rẹ̀ títí ẹ̀ òun ni mo kọ̀ rí pé ó kù díẹ̀ káàtó, pé ó ń fẹ́ máa put blame lẹ́yìn lórí. Kò yẹ ká put blame lẹ́yìn lórí. Advice ló yẹ ká fún yín, ìmọ̀ràn ló yẹ ká gbà yín pé, Alájà Àyìndé, nǹkan tó ń ṣẹlẹ̀ sí Bísọ́lá Badmus yìí, hey, tó bá worse jù báyìí lọ, àbùkù ẹ̀ ọ̀dọ̀ yín ló ń bọ̀ o. Kẹ́ ẹ má fẹ́ra yín gan mọ́, kẹ́ ẹ má jọ ní nǹkan kan jọ ṣe pọ̀ mọ́, àwọn èèyàn máa sọ pé ṣe bó bímọ fún ẹ, o ò dẹ̀ wo tọ́lá àtọmọ yẹn, kó o dẹ̀ wo mọ́ lára. And it's true. Ẹ wo bọ́mọ yẹn ṣe jọ yín, ẹ wo bó ṣe jọ yín. Ẹ kẹ́ ẹ tiẹ̀ wo ọlá àtọmọ yẹn, kẹ́ ẹ tiẹ̀ wo mọ́ lára, àbùkù yóò ní máa wá sọ́sọ́ ọ̀dọ̀ yín. Àwọn èèyàn tí ń fojú àbùkù wò yín báyìí sìn. Alhaji Wasiu Ayinde, ẹ jọ̀ọ́, ẹ ṣàtúnṣe kó tó late. Ẹ ṣàtúnṣe, ẹ tètè mú Bísọ́lá, ẹ tètè mú. Bóyá ẹ máa send ẹ lọ sí abroad ni, ẹ send ẹ lọ. Ẹ jẹ́ kí àwọn èèyàn ń dáwó fún yìí, ẹ jẹ́ kó stop immediately, torí tọ́mọ èèyàn bá sì ń dáwó fún, àbùkù yín ni o. Ọlọ́run, àbùkù yín ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá mọ King Wasiu Ayinde, ẹ jọ̀ọ́, ẹ bá mi tag wọn lórí fídíò yìí, ẹ bá mi tag wọn. Kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube. Kẹ́ẹ̀dẹ̀ tó bá mi subscribe, follow mi lórí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV bákan náà lórí Facebook. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń wo YouTube mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe. Subscribe yìí kò ná yín ní kankan, kẹ́kàn tẹ button ni, ó tán, kò já yín lówó. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe. Kẹ́ẹ̀dẹ̀ bá mi share fídíò yẹn jọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wo fídíò yìí, ẹ bá mi share kó kan Alhaji Wasiu Ayinde lára. Gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ Bísọ́lá Badmus, tẹ́ bá ń wo fídíò yìí, tẹ́ ẹ dẹ̀ nífẹ̀ẹ́ King Ayinde Wasiu, tẹ́ ẹ dẹ̀ ń wo fídíò yìí, tẹ́ ẹ fẹ́ kí àbùkù yìí kó máa yí wọn lára, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ jẹ́ kó kan Alhaji Ayinde Wasiu, kó kàn wọ́n lára. Alhaji Ayinde, ẹ jọ̀ọ́, ẹ tètè ṣàtúnṣe, ẹ mú Bísọ́lá kúrò níbi tó wà yẹn. Ẹ má jẹ́ káwọn èèyàn tiẹ̀ máa rí débi pé wọ́n máa sọ pé wọ́n ń dáwó fún mọ́. Yàyà Gàmbàrí, mi ò bẹ́ẹ̀ já o, mo kàn correct àwọn nǹkan kan kọ̀ọ̀kan tó mo like program ẹ̀, mo máa ń watch ẹ̀ dáadáa. Mi ò bẹ́ẹ̀ já o, but ibi tó kàn ti bẹ̀rẹ̀ tó ti fẹ́ fi blame sórí Àyìndé, òun mo kàn fẹ́ jẹ́ kó yẹ pé no, ẹ má jẹ́ ká put blame lé Àyìndé, ẹ jẹ́ ká gbà wọ́n nímọ̀ràn ni, so kán lè ṣe àtúnṣe, torí àbùkù ẹni tó lówó tó lókìkí ló ń wá káàkiri. Àbùkù oníkànnì o, Alhaji Ayinde Wasiu, àbùkù oníkànnì. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ṣàtúnṣe. Ẹ ṣe pé ẹ̀yin olùfẹ́ mi, ẹ jẹ́ bá mi share fídíò yìí. If there's any information lórí ọ̀rọ̀ Bisola Badmus again, a máa tún gbà fún yín. Ẹ ṣé o, ire o.